Ṣóòótọ́ ni gbogbo ohun tí wọ́n ń sọ nípa Oyetola lọ́sùn yìí ni? Kẹ́nikẹ́ni tó bá lọ́gbọ́n ńlẹ̀ yìí, pàápàá láàrin àwọn ọmọ Yorùbá, má ṣe lágbọ́kànlé nínú olóṣèlú kankan o. Bẹ́ ẹ bá rí wọn, kẹ́ ẹ ṣáà máa bẹ̀rù wọn ni. Ẹ bẹ̀rù wọn o, kẹ́ ẹ sì jìnnà sí wọn, nítorí kò sọmọọ̀rẹ́ nínú ìbọn. Ọ̀pọ̀lọpọ̀ olóṣèlú ilẹ̀ yìí kì í ṣèèyàn, ẹranko, olè, wọ̀bìà àtàkówó ìlú jẹ́ lásán ni wọ́n. Ìnira ni púpọ̀ wọn máa ń mú báráàlú, wọn kì í mú ìtura kan báyìí bá wọn. Ìgbìmọ̀ tó ń wádìí àwọn ẹrù ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun tó sọnù, ìyẹn lẹ́yìn tàdégbòyèga Oyetola fipò sílẹ̀, ti gbéwádìí jáde. Ohun tí wọ́n sì gbé jáde báàyàn nínú jẹ́ tó bẹ́ẹ̀ tẹ́lòmí-ín ò lè sọ̀rọ̀ síta. Ohun táwọn èèyàn ń béèrè náà ni pé ṣóòótọ́ ni gbogbo ohun tí wọ́n wí nípa Oyetola yìí ṣá? Àwọn ìgbìmọ̀ tó wádìí ẹrù ìjọba tó sọnù yìí sọ pé mọ́tò ńláńlá tówó wọn ò kéré rárá 11 lóyetola nìkan kó lọ. Bẹ́ẹ̀ níyàwó ẹ̀ náà sì kọ́pọ̀ mọ́tò tó jẹ́ tìjọba lọ. Yàtọ̀ sáwọn méjèèjì yìí, àwọn òṣìṣẹ́ wọn náà gbé mọ́tò ìjọba tó wà lọ́wọ́ wọn lọ láì gbé e sílẹ̀ ńgbà tí wọ́n ṣèjọba wọn tán. Irú ìwà wo wàá lèyí? Kí la fẹ́ẹ́ gbà nídìí irú nǹkan báyìí? Kò sófin ìpínlẹ̀ Ọ̀ṣun tó sọ pé kí gómìnà máa kó gbogbo ọkọ̀ ìjọba tó bá lò lásìkò tó ń ṣèjọba lọ. Kí ni gómìnà tó bá ń bọ̀ ó tún lò? Àbí ìjọba ó tún ṣẹ̀ṣẹ̀ kówó mi-ín jáde láti fi ra mọ́tò tuntun ni? Kí ló kan ìyàwó gómìnà nínú mọ́tò ìjọba? Abirú ìlú wo la tiẹ̀ wá wà yìí? Òun náà ń lọ, kó káwọn mọ́tò tó lò nílé ìjọba sílẹ̀. Nígbà táwọn méjèèjì sì ti ṣe léyìí, àwọn òṣìṣẹ́ wọn, igbákejì gómìnà àtàwọn olóṣèlú tí wọ́n wáá bá wọn ṣiṣẹ́ náà ò dúró. Wọ́n kó gbogbo mọ́tò tó jẹ́ tìjọba tó wà níkàáwọ́ wọn lọ. Ní gbogbo ibi iṣẹ́ ìjọba, ohunkóhun tẹ́ni tó bá wà nípò kan bá ń lò kì í ṣe tiẹ̀, tiléeṣẹ́ tàbí tìjọba ni. Bó bá sì ti ń lọ ni ó sì gbé nǹkan náà sílẹ̀, tẹ́ni tó ń bọ̀ náà ó máa lò ó. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú wa kì í wá láti ṣiṣẹ́ fúnlùú, wọ́n wá láti jàráàlú lólè ni. Ńgbà téèyàn bá ṣiṣẹ́ fúnlùú tó kó mọ́tò 11 lọ, tíyàwó ẹ̀ náà kó tiẹ̀ lọ, táwọn òṣìṣẹ́ ẹ̀ kó tiwọn náà, ṣé wọn ò ní í dápínlẹ̀ náà ní gbèsè bẹ́ẹ̀ bí? Àwọn èèyàn yìí kì í ronú taráàlú, tara wọn nìkan ni wọ́n máa ń rò. Ohun tó sì ń jẹ́ kí wọ́n ṣohun burúkú báyìí rèé. Ní tòdodo, ọ̀rọ̀ yìí ó dà bíi ọ̀rọ̀ òṣèlú lójú àwọn tí wọ́n bá ń gbọ́. Ohun tí wọ́n máa wí ni pé gómìnà Adeleke fẹ́ẹ́ fojú gómìnà àná tó gbéjọba lọ́wọ́ ẹ̀, ìyẹn Oyetola, gbolẹ̀ lásán ni. Wọ́n kàn fẹ́ẹ́ bà á lórúkọ jẹ́ ni. Ṣùgbọ́n bí wọ́n bá ń péèyàn lólè, òun náà ò ní máa gbọ́mọ ẹran jó. Ẹni tó bá ti mọ̀ pé wọ́n lè fi rẹ́gbẹ̀rẹ́gbẹ́ róun lára kò ní í rìn di rẹ́gbẹ̀rẹ́gbẹ́. Bó bá ṣe póyètọ́lá páàkì àwọn mọ́tò tiẹ̀ tó lò sílé ìjọba ńbẹ̀, ìyàwó ẹ̀ ò ní lè gbé tiẹ̀ náà lọ. Báwọn méjèèjì ò bá sì ti kó mọ́tò wọn lọ, kò sóṣìṣẹ́ wọn kan tí ó gbé mọ́tò ìjọba lọ. Àti póyètọ́lá fúnra ẹ̀ ló yẹ kó pàṣẹ fún gbogbo àwọn tó bá a ṣiṣẹ́ pé kí wọ́n lọ́ọ́ gbé mọ́tò ìjọba sílẹ̀, kó sì ti dá wọn dúró lẹ́nu iṣẹ́ ló kù bí ọ̀sẹ̀ kan tóun náà yóò lọ. Èyí yóò sì lè jẹ́ kó rí i páwọn òṣìṣẹ́ àtàwọn olóṣèlú tó bóun ṣiṣẹ́ kó gbogbo òun ní ìjọba sílẹ̀. Ṣùgbọ́n Oyetola fúnra ẹ̀ ò ṣe bẹ́ẹ̀ nígbà tóun fúnra ẹ̀ ti gbé mọ́tò ìjọba lọ. Eléyìí ò dáa o, kò tiẹ̀ dáa rárá ni. Kóyètọ́lá dá mọ́tò ìjọba padà o, kíyàwó ẹ̀ náà dá mọ́tò ìjọba tó wà lọ́wọ́ ẹ̀ padà, kí wọ́n má fira wọn wọ́lẹ̀, kí wọ́n má sọra wọn dẹni yẹ̀yẹ́ lójú àwọn ará Ọ̀ṣun. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.